Ọmọ Yorùbá jákèjádò àgbáyé, a máa kojúmọ́, a dẹ̀ kú oríire. Oríire wa ń lé oríire fún wa nílẹ̀ Yorùbá. Àwọn alálẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbéra sọ, wọ́n dìde ńlẹ̀ wípé àwọn á bẹ̀rẹ̀ sí ní ta àwọn ènìyàn gbọ̀ngbọ̀n, àwọn máa ta àwọn ènìyàn dìde lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, wípé àsìkò ti tó, ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a ti ń sọ, kì í ṣọ̀rọ̀ ọdún 3, kì í ṣọ̀rọ̀ ọdún 4 mọ́, wípé kí ni o, àwọn amòye kan wà, wọ́n làwọn rí i pé ọmọ kan wà tá a bí sínú agboolé yìí, ọba sì ni, àti ríràwọ̀ rẹ̀. Àwọn kan wà tó jẹ́ pọ́lọ́run fún lórí ọ̀fẹ́, wọ́n ti rí bó ṣe ń padà lọ, wọ́n ti rí the way the cosmos, the pendulum, the energy that controls the universe, wọ́n ti rí ibi tó ń dorí kọ. Wọ́n dẹ̀ ti ń jẹ́ kó yé wa pé ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀. Gbogbo ẹni tó bá mọ̀ wípé lótìtọ́ àti lódodo lòun ní nǹkan àgbà táwọn bàbá ńlá wa fi b'Elédùmarè sọ̀rọ̀ nígbà tí a ò sọ pé Islam ò dá o, a ò ní Christianity ò dá o, ṣùgbọ́n nígbà tí wọn ò tí ì délé ayé, àwọn bàbá ńlá wa tó b'Elédùmarè sọ̀rọ̀, tó dẹ̀ gbọ́, tó dẹ̀ ní àmì, wọn ò dẹ̀ ṣánkú, wọn ò dẹ̀ àrùn tó bá lóun fẹ́ dìde àbá ìsàn, wọ́n dẹ̀ máa ṣẹ́gun ẹ̀ ní àfàwọn tó bá wà ignorance, tí wọn ò bá ka nǹkan sí. So àwọn tó wá mọ̀ nípa ẹ̀, tó jẹ́ ọmọ Yorùbá, tó ti filé sílẹ̀, tó ti fọ̀nà sílẹ̀, àwọn míì Fúlàní ti gboko wọn, àjèjì ti gbálé wọn, wọn ò tiẹ̀ rántí ilé, ẹlòmíì ò lóríkì mọ́, ẹlòmíì ò tiẹ̀ morúkọ ẹ̀. Ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ fi dìde nílẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, wípé ìṣẹ̀ṣe wa ó gbọ́dọ̀ ní true packaging, right way of doing things. Àwọn tá a pè lẹ́sìn àjèjì, àwọn tá a sọ wípé wọ́n wá kó wa lómi ọbẹ̀, wọ́n ṣe kinní kan, àwọn gan ní right concept débi pé wọ́n ń jèrè ọkàn lójoojúmọ́. Ló fà á tí Májẹ̀mú Adúláwọ̀ fi sọ pé àsìkò lélẹ̀ láti gbé ìgbésẹ̀ tó nípa ẹ̀ láwá wà pẹ̀lú kan láàrin àwọn màmá wa lénìí. Mọ́mí, àwọn ènìyàn láti mọ orúkọ yín mà.
Yéè pa òrìṣà o.
Òrìṣà yìí pa.
Yéè pa òrìṣà.
Òrìṣà yìí pa.
Yéè pa òrìṣà.
Òrìṣà yìí pa.
Mo kí gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátápátá, pàápàá kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Orúkọ tèmi ni Yèyé Òòṣà Omiṣèyí, àkọ́bí ọ̀rẹ́ ògbọ́kọ̀ láti ìlú Owódé Ìdíròkò ní Gbarúmọlẹ̀ fìdí wa tẹ̀dó sí.
Yes, ma.
Tí a dẹ̀ ti wá láti wá bá bàbá wa ṣe ọdún, bàbá wa tí Igbarúmọlẹ̀ tán fi kalẹ̀ ságbolé wọn, táwọn gangan ò tí ì mọ̀ pé iṣẹ́ Igbarúmọlẹ̀ làwọn fẹ́ ṣe.
Làwọn wá ṣe láyé, kábíyèsí.
Tí irúmọlẹ̀ wá padà dìde, tó wá fara hàn wọ́n, tó gbé wọn dìde, tó sọ wọ́n lọ́ba, kán lè bá a mọ̀ ohun tó ń pè ní ìṣẹ̀ṣe.
Mọ́mí, ẹ jọ̀ọ́ máa níbi tẹ́ dé, that means ó possible wípé kí oríṣi èèyàn ní ọba ìmọ̀lẹ̀ látòdì ọ̀run wá, kó má dẹ̀ mọ̀, kó jẹ́ pé tó bá dénú ayé lọ́sẹ̀ṣẹ̀ máa wá fún
Ẹ ṣe. Ẹ ṣe, bàbá mi, ayé ò ní jo òun yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ gbó, ẹ tọ́ fún wa.
Àmín, àṣẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ la bí sí agboolé tó jẹ́ ọba ni, tó jẹ́ ọmọ tó fẹ́ gbé ìdílé ga, tó jẹ́ ọmọ tó fẹ́ gbé agboolé ga, ṣùgbọ́n nípa àwọn ẹ̀sìn àjèjì tí wọ́n ti wá sáyé, tán ti wá fi irọ́ wá fi gba òtítọ́ lọ́wọ́ wa, nítorí àwọn irúnmọlẹ̀ yìí, kò sẹ́ni tó bí wọn, wọ́n rọ̀ wá ni. Elédùmarè rán wọn wá láti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé ni. Jésù wọn bí ni, ànábì wọn bí ni, ó ní bàbá. Àwọn yẹn ní bàbá, wọn ní ìyá. Igba irúnmọlẹ̀ ò ní ìyá, bẹ́ẹ̀ ni kò ní bàbá. Òun ni Elédùmarè rán sí àwa ọmọ adúláwọ̀ gẹ́gẹ́ bíi pé ohun tí àwa gbé dání tá a dẹ̀ máa máa sìn gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe, tá a máa máa pè tó máa máa gbọ́ wa. Orí ń fọ́ wa ni a ti pè, ó ti gbọ́. A fẹ́ bímọ ni a ti pè, ó ti gbọ́. Ohun kíhun tá a fẹ́ ṣe nígbà yé ìwáṣẹ̀, a ti pè wọ́n, wọ́n ti gbọ́, wọ́n sì ti dá wa lóhùn. Ohun náà ló wá fà á tá a fi wá mú bàbá wa jáde, tó wá fi wá sọ ọ́ lọ́ba lónìí, tó fi wá dọba, ọba èrè, ọba alára agbó àgbáyé, tó fi wá sọ. Òun gángan mọ̀ pé òun lè dérú ipò tó dé yìí. Àdúpẹ́ lọ́wọ́ Gbarúmọlẹ̀ pé rúmọlẹ̀ gbé dìde. Àsìkò tó wá dádé yìí, orí ò ní wọ̀, ọrùn ò ní wọ̀, ikú òjijì ò ní jẹ́ tiẹ̀. Àjẹgbó àjẹtọ́ òun ló máa jẹ́ fún.
Ẹ mọ́mì, lákòótán mà, ẹ ṣe kú ohun ẹ sọ̀rọ̀ kan sìn yìí o, tó dá àwọn kọ́fì kan lẹ̀ lórí social media lẹ́nujọ́ mẹ́ta yìí. Wípé Jésù wọn bí ní ó níyàwó ní bàbá. Wípé ànábì wa Bẹ́ẹ̀ ni, wípé ànábì wa náà wọ́n níyà, wọ́n ní bàbá, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ pàtó òbí wọn, but agbọ́pọ́n ní òbí, wọ́n níyà wọn.
Kódà ó tún lábúrò yẹ́ ẹ̀ bímọ míì le.
Pé ṣùgbọ́n ṣá, àwọn irúnmọlẹ̀, àwọn kan máa ń pe irúnmọlẹ̀ ní Ọlọ́run. Wọ́n ní pé àwọn olóòṣà dẹ̀ sọ pé wọ́n ní ká sọ fún wọn wípé àwọn olóòṣà ò pe irúnmọlẹ̀ lọ́lọ́run, ọ̀rẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run tó rán sọ́lọ́run ni wọ́n ò pé olóòṣà náà mọ Ọlọ́run, pé ká kọ́kọ́ correct yẹn.
Ẹ ṣé.
Now méjì wá ní Ok, ma.
Ẹ jẹ́ dáhùn bẹ́ẹ̀ yẹn, bàbá mi, ẹ má jẹ́ kó pọ̀ jù.
Ó dà mà.
Ṣe rí àwa olórìṣà, àwa tá a gbé irúnmọlẹ̀ dání, àwa la mọ Ọlọ́run jù. Àwa la mọ ìdí tí Ọlọ́run fi dá ènìyàn, ìdí tó fi dá irúnmọlẹ̀.
Àwa gangan la gbàgbọ́ nínú Ọlọ́run, la sì gbàgbọ́ nínú tí Elédùmarè pè ní irúnmọlẹ̀ tó kọ́ rán wá. Ṣe rí Jésù, wọ́n wá fi ń ṣe jẹun jẹun ni, ànábì wọ́n fi ń ṣe jẹun jẹun ni. Igba rúmọlẹ̀ kò sí ẹni náà tó tó bẹ́ẹ̀ torí Elédùmarè gbé kalẹ̀ pé lọ kojú rúmọlẹ̀, tó bá lóun fẹ́ fi ṣe jẹun jẹun, aṣọ ẹ̀ máa máa pọ́n ni. Àwa la gbàgbọ́ nínú igba rúmọlẹ̀, àwa la sì gba Elédùmarè gbọ́, torí Ọlọ́run kan ṣoṣo ni, kò pé méjì. Òun ló sì rán àwọn rúmọlẹ̀ yìí níṣẹ́. Òjíṣẹ́ Ọlọ́run làwọn gba rúmọlẹ̀.
Ẹ mọ ibi tí wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ mà, torí ara àwọn ìrìn àjò tẹ́yìn ìyá wa ní pé kárìn kádẹ́yìn ọ̀nà náà ni pé káwọn èèyàn wa kọ́yé bá àwọn mùsùlùmí jà, káwọn èèyàn wa kọ́yé bá kìrìsìtẹ́nì jà, káwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì náà, àsìkò tí wàá tó báyìí, àwọn olóòṣà làwọn ò fẹ́ kọ́yé bú ìyá àwọn, kọ́yé bú bàbá àwọn, pé àwọn rí a agree níbẹ̀ yẹn. Ṣùgbọ́n ohun tí a wá ń ṣàkíyèsí ẹ̀ ní kúnkún ni wípé àwọn irúnmọlẹ̀ ló kọ́kọ́ wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀yìn àgbà ń jẹ́ oyé wa báyìí pé ká fi yé ayé. Ìgbà táwọn irúnmọlẹ̀ dẹ̀ wá, wọ́n ṣayé tiwọn, wọ́n ṣèṣẹ̀mí tiwọn. Elédùmarè mú ayé tiwọn, ó gbé sókè kó tó di pé ó wá ṣẹ̀ṣẹ̀ wá dá ìran àwa ènìyàn. But àwọn èèyàn wá ń kó ìran àwa ènìyàn, wọ́n ń kó pẹ̀lú àwọn irúnmọlẹ̀. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ pé ṣe la bí wa, wọ́n ń kó pẹ̀lú pé àwọn irúnmọlẹ̀ tí a dá. Ibi tí wàhálà yẹn ti wà nìyẹn. Then àwọn màmá ń jẹ́ kó yé wa lẹ́ni wípé àwọn irúnmọlẹ̀ yìí o, òjíṣẹ́ ni wọ́n jẹ́ fẹ́lẹ́dùmarè. Wọn ò pè wọ́n lọ́lọ́run o. Kẹyé sọ wípé àwọn ń pe òrìṣà lọ́lọ́run. Níbi ìtawà yìí, a ti rí àwọn kan tó jẹ́ wípé wọ́n gbé ìmọ̀lẹ̀ jáde, bàtú ìmọ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní jó, kò sí nǹkan kan nínú ẹ̀, a dẹ̀ ń gbóhùn èèyàn tó ń sọ̀rọ̀ tá à ń gbọ́. Bàtó tí ó tún gbókìtì débi kó tó fi abẹ́ hàn wá, àárín nǹkan kan bẹ̀. Àwọn padà wá ní àwọn lóríṣà, ọ̀pọ̀ ló lójú tí ò ríran, ọ̀pọ̀ ló létí tí ò wúlò, ọ̀pọ̀ ló lẹ́sẹ̀.
Ajé ò ní ajá ò ní Jẹ ohun yín.
Kíní ń gbé bọ́dì lójú wa. Àmì àṣẹ mà.
Kò gbọ́dọ̀ pẹ́ jù torí pé tọ́rọ̀ yẹn bá ti ń pọ̀ jù, a ò ní mọ ìdáhùn tó yẹ ká dáhùn.
Ok, ma. Ok ma.
Ṣé rí Igba irúmọlẹ̀, igba mọlẹ̀, ó jẹ́ òrìṣà tí ó yẹ ká gbàgbọ́ wípé a ò rí Ọlọ́run.
Ó ká wa lára ni.
Kò sí ẹ̀dá tó sọ pé òun rọ́lọ́run tọ́lọ́run dẹ̀ ń gbé lágọ̀ọ́ ara wa. Bẹ́ẹ̀ ni igba irúmọlẹ̀ tí Elédùà dá, bẹ́ẹ̀ ló ń gbé lágọ̀ọ́ ara wa. Ṣe rí àwọn tó sọ pé igba ẹ̀yìn irúmọlẹ̀ ò lójú, kò ríran, kò létí, irúmọlẹ̀ ti wá lójú, ó sì ríran, torí pé kò sí ní tá a bá bá wọn sọ gbọ́.
tí wọn ò máa dáhùn.
Látijọ́ tí wọ́n ti ní àgbélébù Jésù tó ti ń bẹ nínú Jésù, tó ti ń lọ sí ilé Jésù, Ǹjẹ́ àgbélébù tó wà ń bẹ̀ jó sọ̀rọ̀ rí?
Ẹ tún sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ rí o.
Kò sọ̀rọ̀.
Ìyá Jésù gan, Maria tó jẹ́ ìyá dáadáa wa.
Ẹ fọ́tò Jésù tó wà ń bẹ̀, ǹjọ́ gbọ́ pé ó sọ̀rọ̀ rí?
Kí ló wá dé tá wá nira wa lára?
Àwọn ènìyàn tó wà níbẹ̀ ló ń sọ wípé Ọlọ́run wípé Báyìí lolúwa wí.
Báyìí lolúwa wí. Àwọn èèyàn ní,
Nítorí pé wọ́n wá fi dúdùn búrẹ́dì, wọ́n wá fi kó wa lómi ọbẹ̀ ni. Elédùmarè tó dá àwọn gba irúnmọlẹ̀, ó dá àwọn tó ní kálukú wọlẹ̀ lẹ́ni, òun la fi ń sìn wọ́n, la fi ń bọ wọ́n. A dẹ̀ ń pè wọ́n, wọ́n dẹ̀ ń jẹ́ wa. A dẹ̀ ń pè wọ́n lọ́tùn lósì, ohun tá à ń bá wọn sọ, wọ́n dẹ̀ ń gbọ́. Àwa ò bá ẹlẹ́sìn jà, a sì wá jàjà ẹ̀sìn.
Ẹ ṣe, ẹ ṣe sọ̀rọ̀
Ṣùgbọ́n a fẹ́ kán mọ̀ wípé ìṣẹ̀ṣe làgbà.
Kọ́yé tójú ìṣẹ̀ṣe mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni Gbogbo wọn pátá, kò sí ẹni tí a bí nínú ìdílé onígbàgbọ́ bí kò ṣe ìdílé ìṣẹ̀ṣe láti bí wọn. Nídẹ̀ ìgbà tá a bí wọn níbẹ̀ tán, lẹ́lẹ́sìn ni àwọn tó wá fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ dé náà wá bẹ̀rẹ̀ sí kó ìṣẹ̀ṣe dànù, náà wá bẹ̀rẹ̀ sí mọ̀ wípé Jésù lọ́ba. Jésù kì í ṣọba o, ìránṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run rán níṣẹ́, wọ́n sì bí ni. Ṣùgbọ́n Ọbàtálá kò sẹ́ni tó bí, Ògún kò sẹ́ni tó bí, Ṣàngó kò sẹ́ni tó bí, Láàróyà rẹ̀ Kújayé kò sẹ́ni tó bí o, Ẹ̀rìnlẹ̀ kò sẹ́ni tó bí, gbogbo gbarúmọlẹ̀ pátá kò sẹ́ni tó bí wọn, Ògún lákàyè kò sẹ́ni tó bí, Ọbalúayé kò sẹ́ni tó bí. Wọ́n rọ̀ wá ní gbogbo wọn rọ̀ wá láyé ìgbà àwáṣẹ̀. Àwáṣẹ̀ kéré gẹ́gẹ́ bí ìtàn, gẹ́gẹ́ bí ohun tá a bá nínú fún Àgbọnnìrègún ẹlẹ́rìí òpin àtúrẹ́ni tó sunwọ̀n ṣe, torí olùtọ̀nà nífá. Ó jẹ́ kó yé wa pé gbogbo wọn jọ ń bọ̀, wọ́n jọ ń bọ̀ wá ni. Wọ́n sì sọ̀kalẹ̀, iṣẹ́ tí Elédùà rán wọn, wọ́n sì wá jẹ. Ṣùgbọ́n tó ní kálukú wọlẹ̀, kò sẹ́ni tó kú tí wọ́n sin nínú gbarúmọlẹ̀, wọ́n wọlẹ̀ ni. Ohun tó ní kálukú sì fi wọlẹ̀, òun la fi ń sìn wọ́n lénìí.
Ló fi jẹ́ ojú orórí
Ló fi jẹ́ ojú orí wọn.
Fáwọn tó bá ti mọ̀ tó ṣá pé wọ́n máa dá wọn lóhùn.
Ṣùgbọ́n mo fẹ́ kí àwa ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjúre, mo fẹ́ ká mọ̀ wípé ìwọ̀nba yìí tí wọ́n fi dúdú tó fi pé pupa fún wa, ó tó. Ẹ jẹ́ ká tẹ̀lé ẹ̀sìn àwọn baba ńlá wa. Ẹ lọ wo àwọn òyìnbó Tán wá tán gbé irọ́ yìí wá, ẹ lọ wò ó bí wọ́n ṣe ń gbafá, ẹ lọ wo àwọn òyìnbó bọ́ ṣe ń gba irúmọlẹ̀. Àwọn òyìnbó ti wá fi irọ́ gbòòtọ́ ọ̀rọ̀ lọ́wọ́ wa, wọ́n ti wá gbé rọ́kà wá láyà gẹ́gẹ́ bí àwọn ọmọ adúláwọ̀ tá a yọ olè, tá a yọ olójú kòkòrò, tá a yọ oníjìbìtì. Torí owó la ṣe ń sọ wípé ìṣẹ̀ṣe ò dáa. Ó létí kò gbọ́rọ̀, ó lẹ́nu kò lè sọ̀rọ̀. Ṣé àgbélébùú Jésù sọ̀rọ̀ bí?
Ah, kò jẹ́ bó ṣe jẹ́, màmá.
Ọ̀rọ̀ mi nìyẹn o.
Màmá ti sọ̀rọ̀ tó pọ̀ gan o. Kì í ṣe pé bóyá wọ́n bá Jésù jà o, àbọ̀ bá Mọ́mọ́dù jà o.
Àbá wọn jà o.
Wọ́n ní pé àwọn ò kò ní ṣe pé àwọn ò mọ̀ wípé àwọn náà ní àwọn nǹkan kan táwọn náà lè máa sọ tó máa máa tàbùkù ẹ̀sìn tó wọ́n mú wá bá wa, ṣùgbọ́n àwọn ò ní sọ pé, ṣùgbọ́n inú àwọn kò dùn bí àwọn ènìyàn ṣe ń sọ wípé òrìṣà létí kò gbọ́ràn, ó lójú kò ríran, pé mistake ni o, pé ìlànà àwọn baba ńlá wọ̀nyẹn tí wọ́n rọ̀ wá látòdì ọ̀run wá, ìlànà tí wọ́n fi sílẹ̀ làwọn ń tọ̀, làwọn fi ń rán iṣẹ́ sí Elédùmarè tó dẹ̀ ń jẹ́ àwọn. Pé kí ni àbọ̀sibọ́sí máa sọ wípé àwọn baba ńlá àwọn táwọn gbé fọ́tò wọn kalẹ̀, táwọn rán níṣẹ́ yìí, táwọn ò pè lọ́lọ́run, tẹ̀yìn sọ fáwọn wípé àwọn ti sọ lọ́lọ́run, kí ni àbọ̀sí wa máa sọ wípé wọ́n lójú wọn ò ríran, wọ́n létí wọn ò gbọ́ràn, wọ́n lẹ́nu wọn ò lè sọ̀rọ̀, wọ́n lẹ́sẹ̀ wọn lè rìn? And to my own confirmation, ìgbà tá a délùú Benin Republic, níbi tá a ti wá ṣe oyè bàbá ẹgbẹ́ alárágbó yìí, òòṣà kan jáde, èèyàn ò sí lábẹ́ ẹ̀.
Ìságbétọ́.
Ẹ mọ̀ pé mi sọ pé màmá sòótọ́ fún yín, mi ní parọ́ fún yín. Àwọn kan lè wà ń kọ́ ọ̀rọ̀ kan káwọn náà máa wá jẹun jẹun, àṣírí wọn ò dẹ̀ bò, tó láwọn alálẹ̀ yẹn ò ní jẹ́ káṣírí wọn bò. Wọ́n máa tú wọn láṣìírí ibi tó ti expect ni. But èyí táwa fojú ara wa rí níjẹta, kílẹ̀ forúkọ ẹ̀ mà?
Ìságbétọ́.
Ìságbétọ́.
A máa jó, a máa gbéra sọ, á dẹ̀ máa sọ̀rọ̀. Tán bá gbé sókè, wọn ọ̀dẹ̀ ní rénìyàn níbẹ̀.
Kábíyèsí Elédùmarè. Now, ṣe tún rí àṣírí bẹ́ẹ̀ yẹn? Ẹ dẹ̀ sọ pé mọ́tò ń rìn, ẹ̀rọ helicopter ń fò lókè, aeroplane ń fò. Nǹkan táwọn òyìnbó yìí dẹ̀ kówó wá tọ́wọ́ ara lọ lélẹ́yìí. Àwọn àkádúpẹ́ lọ́wọ́ àwọn tí wọn ò jọ máa lè kí wọ́n ta tilé wọn ta sì ń rí lẹ́ni. Kí ló wá dé tà ní báwọn gbé lárugẹ? Ìyẹn ni mo fi sọ wípé ibi tílẹ̀ mọ́ báyìí, àwọn yèyé, àwọn bàbá ní pé kí ni o, ẹ jìde, ẹ jí, ẹ má sùn, ọmọ Yorùbá, àsìkò ti tó láti tẹ̀síwájú lọ sílẹ̀ ìlérí. Kì í ṣe ká para wa ká kò láyé o. Ilẹ̀ ìlérí tá à ń sọ, ìgbé ayé tó máa rọ ọ̀mùtúmùwà àtònílé àtàlejò, tó máa rọ̀ wọ́n lọ́rùn, tí gbogbo àgbáyé á padà wá bẹ̀rẹ̀ sí ní báwa náà pé Ọlọ́run wa, bá a ṣe ń san 4 million, 5 million láti lọ sin Ọlọ́run wọn lọ́dọọdún ní Mecca, ní Jerusalem, 4 million bẹ́ẹ̀ ò ní 4 million, 5 million.
Ní Mecca. Òrìṣà ni, òrìṣà ló wà ń bẹ̀. Wọ́n pọ́n òrìṣà bàbá wọn lé. Ẹ jẹ́ ká pọ́n òrìṣà wa lé.
Mọ́mí tẹ́ sọ yìí, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ṣé ń bọ́lẹ̀?
Kò jẹ́ bó ṣe jẹ́.